Let it be that exalted in the name of Jesus. Jehovah God, as we gather this hour, bá ṣe dúró, Ọlọ́run, ẹ̀jẹ̀ rẹ kó yí àwọn tiẹ̀ ká. Ọwọ́ rẹ̀ ọ̀fẹ́ àtàánú ńlá lórúkọ Jésù kó yí ayé àwọn ẹ̀yẹ ká. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Let us begin to lift our voice and just begin to glorify the one that is worthy of all praise. Let us worship him. Let us thank him for this great privilege that Lord God of Jehovah God has given to us to be a partaker in God's vineyard. Let us thank him. Let us appreciate him. Let's say, "Lord, we thank you, Lord. We thank you, Lord. We worship you. We thank you, Lord, for everything." Let us begin to bless the Lord. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore ọ̀fẹ́ tó fún wa o. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà sẹ́. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Ọba tó jẹ́ agbára fún wa. I want you to begin to lift your voice and worship him. I want you to begin to thank him for everything concerning your life. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàánú ńlá tó rí gbà níwájú Ọlọ́run alààyè yìí. Ọba tó fi àwọn tilẹ̀ sílẹ̀ fún ìyà jẹ. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ dúpẹ́ ọba tó mú ọ rìnrìn àjò yẹn. Alágbára alágbára ní Sóní o mà ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Ìwọ ní gbogbo ìyìn yẹ. O ṣé o, Messiah. Lift your voice. Ìwọ ní gbogbo ọlá yẹ o. O ṣé o, Messiah. Lift your voice and thank him. You are the reason that I am singing. Jehovah, you are. Lift your voice. You are the reason that we are singing. You are the Most High God. You are the reason that I am worshiping. You are the Most High God. You are the reason that I am praising. You are the Most High God. You are the reason that we are dancing. You are Most High. Lift up all. You are the reason that we are singing. You are the Most High God. You are the reason that we are worshiping. You are the Most High God. Jehovah, you are. You are. You are the Most High God. You are, you are, you are the Most High God. Jehovah Elohim, Jehovah Adonai, oh Jehovah Elohim, Jehovah Lift up all Jehovah Elohim, o ṣé Bàbá, Jehovah Adonai, Jehovah Elohim, Jehovah Adonai. Lift your voice and thank him. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. I want us to praise him for the grace and the privilege the Lord Jehovah God has given to us. Pé ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa láti wà láàyè lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tó pa ọ́ mọ́, ọba tó ń dá wa sí, ọba tí ò jẹ́ á sọkún. I want to begin to lift your voice and worship the owners of heaven and earth. Ẹ kó dúpẹ́ fún aláàánú àti olórí ayé rẹ ní. Lift your voice wherever you are.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and worship Him wherever you are. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank Him for everything. Thank Him for the love of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàǹfààní ńlá tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Mo fẹ́ kó o gbéga ní ọkàn rẹ níṣẹ́. I want you to begin to thank Him and say, "Lord, I worship you." Olúwa, mo gbé ọ ga. Thank Him for the love of Him over your life. Dúpẹ́ fún ọwọ́ àánú àtagbára rẹ̀ lórí ayé rẹ ni. I want to begin to worship Him and praise Him. What a mighty God that we serve. What a King of kings. Lekalibaru sondo leketelebo. Bẹ́ẹ̀ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá àtàǹfààní ńlá tó fún ọ sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Lord, I thank you. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Lord, I worship you. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ìwọ láláàánú mi, aláàbò mi gbogbo. Ìwọ lolùpamọ́ mi, olùdásí mi gbogbo. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jójú tì ọ́. Ọba tí ò jáyé ṣe yẹ̀yẹ́ rẹ ni. Aláàbò Góṣẹ́nì. Ọba tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣeun. Jésù ṣe lórí ilé mi. Jésù ṣe lórí iṣẹ́ mi. Jésù ṣe nínú ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó jẹ́ agbára fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ aláàbò Góṣẹ́nì. Dúpẹ́ lọ́wọ́ ọba tó pọ̀ nípa tagbára lórí ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. I bless that name that is above every other name. I say thank you, Jehovah God. I say thank you, mighty God. I say thank you, Lord. I say thank you, Lord, for your love. Dúpẹ́ lọ fún àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ tó rí gbàṣẹ́. Ọlọ́run mi ò mà ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ẹlẹ́dàá mi ò mà ṣe. Ẹlẹ́dàá mi ò mà ṣe. Ẹlẹ́dàá mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run ò mọ̀ ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo mà ṣeun. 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 Orúkọ Jésù dára, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run mi ò mà ṣe, aláàánú mi ò ṣeun. I want you to thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá mi ò mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ńlá ò mà ṣeun. Aláàbò mi ò mà ṣeun. Olùgbàlà mi ò mà ṣeun. Ẹni tó pọ̀ nígbà tá gbá o ṣe lórí iṣẹ́ mi sẹ́. O ṣe nu ilé mi gbogbo. Ọba tó dojú ìgbàgbọ́ tì mí. Ọba tó jáyé ṣe yẹ̀yẹ́ mi ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Mo gbé ọ ga fún oore ńlá. Mo gbé ọ ga fún àánú ńlá. Mo gbé ọ ga fún oore ọ̀fẹ́. Mo gbàgbà kó jọba lórí ayé mi gbogbo. Kábíyèsí o ṣé o. Oore ọ̀fẹ́ rẹ ló ń gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ rẹ ẹsẹ̀ ní owó mi sàn. Bí ó kò bá ṣe oore ọ̀fẹ́ rẹ, ogun bá ṣègbé ó bàbá. Oore ọ̀fẹ́ rẹ ló ń gbà mí là. Oore ọ̀fẹ́ rẹ ni ó wò mí sàn. Bí kò bá ṣe oore ọ̀fẹ́ rẹ, ń bá ṣègbé ó bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣe, ó ṣe lórí ayé mi, lórí ayé àwọn èèyàn yìí bàbá. Oore ọ̀fẹ́ rẹ, kábíyèsí, ló ń gbà mí là. Thank you. Oore ọ̀fẹ́ rẹ ó yá ó yá ní owó mi sàn sẹ́. Bí ó bá sí oore ọ̀fẹ́ rẹ o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Oore ọ̀fẹ́ rẹ, kábíyèsí, ni ó ń gbà mí là. Ó yá o. Oore ọ̀fẹ́ rẹ, bàbá, ni ó wò mí sàn sẹ́. Bí ó Tó pọ̀ nípa tágbára o. Oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́ ni ó wò mí sàn sẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀ bàbá ni ó gbà mí là. Óyá óyá, bí yóò bá sí oore ọ̀fẹ́ rẹ̀. Óyá óyá, bí yóò bá sí oore ọ̀fẹ́ rẹ̀. Óyá óyá óyá, bàbá, bí yóò bá sí oore ọ̀fẹ́ rẹ̀. Óyá, dúpẹ́ Ọlọ́run alààyè, bí yóò bá sí oore ọ̀fẹ́ rẹ̀ bá ṣègbè sẹ́. Àǹdàyà bàbá ayé ò bá yẹ̀yẹ́ Olódùmarè ńlá, ọba tó jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Yóò bá sí oore ọ̀fẹ́ rẹ̀, ayé fẹ́ kẹ́gàn, Ọlọ́run ò gbà fún wọn. Yóò bá sí oore ọ̀fẹ́ rẹ̀, bá sì gbé ò bá. Óyá óyá o, bí ó bá sí oore ọ̀fẹ́ rẹ̀, bàbá, yóò bá sí oore ọ̀fẹ́ rẹ̀, ń bá ṣèké o bàbá. Mo bá sí oore ọ̀fẹ́ rẹ̀, ń bá ṣèké o bàbá.
Ọba tí òjò sọnù, ọba tí òjò rámáyé, òun náà ni kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tó jẹ́ agbára fún ọ, ọba tó jẹ́ bí ìsádi agbára, ibi ìrànlọ́wọ́ rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run mi, ó mà ṣeun fún orin ńlá tó ṣe nínú ayé mi gbogbo. Ọba tó dojú ìgbàgbọ́ tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò jẹ́, ọba tí ò yẹ̀yẹ́ rẹ. Jésù ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run: Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive all your sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ ráàánú agbára rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ rágbára ìwọ Ọlọ́run lónìí. Ẹ wo orúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì, mo fẹ́ kó dárí àṣídè mi jì mí. Ọlọ́run, mo fẹ́ kó lanu kó gbàdúrà. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣídè mi gbogbo jì mí. Orúkọ Jésù sẹ́. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run alààyè. Ẹ mọ́ dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dárí àṣídè mi jì mí. Orúkọ Jésù, Olúwa kó dáríjì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo àbàwọ́n gbogbo. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ mí lónìí. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ mí lónìí. Orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dárábi tó wà. Olúwa dáríjì àwọn èèyàn yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ agbó tó ń jẹ́ aráàánú gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ agbó tó ń jẹ́ arógo ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ pa wá mọ́ lónìí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú wa ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, pé orúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, mo sátọ̀ wá o. Olúwa, tọwọ́ bọ ayé mi lónìí. Ẹ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, tọwọ́ bọ ayé mi lónìí. Ìwọ ayé mi, gbàtúnṣe ńlá. Ìwọ orí mi, gbàtúnṣe ńlá. Ìwọ ayé ọmọ mi, gbàtúnṣe ńlá. Ẹ kó porúkọ Jésù. Olúwa, tọwọ́ bọ ayé mi lónìí. Porúkọ Jésù dáadáa. Olúwa, tọwọ́ bọ ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù, tọwọ́ bọ ayé mi. Olúwa, tú mi ṣe. Olúwa, tú mi ṣe. Olúwa, tú mi ṣe. Olúwa, tú mi ṣe. Orúkọ Jésù kó tú ọ ṣe. The Lord should renew your heart, renew your life. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, tú ayé mi ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ayé mi, gba dídára Ọlọ́run. Ìwọ ayé mi, gba dídára Ọlọ́run. Orúkọ Jésù mi tó wà sẹ́. Kí ayé rẹ kó gba dídára Ọlọ́run. The Lord should pour the grace of God upon your life, the grace and the favor of Him upon your life. That the grace of Jehovah God to surround your life. Kí ẹ̀jẹ̀ Jésù kó yí ayé rẹ ká. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ sẹ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ sẹ́. Bá fi yí ayé àwọn èèyàn yìí ká. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ porúkọ Jésù. Lord, lay your hand of power upon me for this year. Olúwa, bá ń gbé wá gbá lé ayé àwọn èèyàn yìí lórí. I want to begin to lift your voice and pray to God. My Lord and my God, lay the hand of your power upon me right now. Orúkọ Jésù dáadáa mi tó wà.
Olúwa dáwọ́ agbára lé ayé àwọn èèyàn yìí lórí o. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára, bẹ́ẹ̀ kó bá ń gbé ọwọ́ agbára lé ayé àwọn èèyàn yìí lónìí, lórí wọn lónìí. Lórúkọ, the Lord should lay his hand of power upon you and ask the hand of power of God upon you for success for this year. Hand of the power of God for fulfillment for this year. Hand of the power of God for breakthrough for this year. So your life will break forth. So your life will move forward. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáwọ́ agbára lé ayé àwọn èèyàn yìí lórí. Bẹ́ẹ̀ kó bá ń gbélé wọn lórí. Kí ayé wọn kó gba àtúnṣe ńlá. Bẹ́ẹ̀ kó gbọ́ wá gbá lé wọn lórí. Ní orúkọ Jésù. Kí ayé wọn kó gba ìtẹ̀síwájú. Ẹ̀mọ́ bá ń gbọ́ wá gbá lé wọn lórí. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, pe orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Pe orúkọ Jésù. Mẹ̀zíra bàbá bó kàfáyà bò. Pe orúkọ Jésù. Olúwa gbọ́ wá gbá lé àwọn èèyàn lórí. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá èyí tí mú àtúnṣe bá ayé ẹni. The hand of you, God, in that change the story of their life. That will change their story, O God. Ọwọ́ agbára ńlá ẹ̀mọ́ bá ń dalé wọn lórí. Ẹ pe orúkọ Jésù níbi tó wà. Ó yá, ó yá, gbàdúrà. Kólúwa kó dáwọ́ agbára yẹn lórí. Ọwọ́ agbára ìyanu ńlá. Ọwọ́ agbára àtúnṣe ńlá. The hand of God that will bring blessing for 2019. The hand of God that will lead you to a place of liberty. The hand of God that will bring favor upon your life. Ọwọ́ agbára ńlá èyí tó mú àánú Ọlọ́run wá sórí ayé àwọn èèyàn yìí. Olúwa bá ń dáwọ́ agbára lé wọn. Olúwa bá ń dáwọ́ àtúnṣe lé wọn lọ. Olúwa dá lé wọn lórí lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ ẹ wà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run mi ò, bá ń dáwọ́ agbára lé wọn lórí. Ọwọ́ agbára ìwọ Ọlọ́run. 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 Ní orúkọ Jésù. Olúwa bá ń dá lé wọn lórí. Ẹ béèrè fún agbára ńlá yìí ní orúkọ Jésù. Ẹ béèrè fún agbára ńlá yìí. Ẹ béèrè fún agbára ńlá yìí. Ọwọ́ agbára Ọlọ́run èyí tí ń tú orí ẹni ṣe. Ọwọ́ agbára Ọlọ́run ní orúkọ Jésù èyí tí ń mú ìyanu wá. Ọwọ́ agbára Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa dá lé ayé àwọn èèyàn lórí ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá, Olúwa dá lé wọn lórí. Ọwọ́ ògo, ọwọ́ ẹwà ńlá lórúkọ Jésù. Olúwa dá lé wọn lórí. Bàbá ń dáwọ́ agbára lé wọn lórí. Olúwa dá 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 lé wọn lórí. Lórúkọ Jésù. Bàbá dá lé wọn lórí. Ẹni máa Ísírẹ́lì dá. Ó yá, dá lé wọn lórí. Lórúkọ Jésù, dá lé wọn lórí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dá lé wọn lórí. Lórúkọ Jésù, Olúwa dá wa gbá lé wọn lórí. Olúwa dá wa gbá lé wọn lórí. Ní orúkọ Jésù. Olúwa dá wa gbá lé àwọn èèyàn lórí. Ní orúkọ Jésù. Ọwọ́ ìyanu, Olúwa bá mi dá. Olúwa dá lé wọn lórí. Olúwa dáwọ́ ògo lé wọn lórí. Olúwa dáwọ́ ẹwà lé wọn lórí. Ọwọ́ ìbùkún ńlá bá ń dá lé wọn lórí. Ọwọ́ àṣeyọrí bá ń dá lé wọn lórí. Ní orúkọ Jésù. Olúwa dáwọ́ agbára lé wọn lórí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dá lé wọn lórí. Bá ń dáwọ́ agbára lé wọn lórí. Ọwọ́ ìyanu ìwọ Ọlọ́run, Olúwa dá lé wọn lórí. Ọwọ́ ògo ìwọ Ọlọ́run, Olúwa dá lé wọn lórí. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, bá ń dáwọ́ lé wọn lórí. Ọwọ́ ògo ìwọ Ọlọ́run, ní orúkọ Jésù. Olúwa dá lé wọn lórí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ látòní lọ, kí ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Mo gbàdúrà látòní lọ, jẹ́ kí ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹ pé orúkọ Jésù látòní lọ, ìwà ayé mi bẹ̀rẹ̀ sí ṣe rere. Mo gbàdúrà fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí pé látòní lọ, lórúkọ Jésù, láti inú ọdún yìí lọ, kí ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹ pé orúkọ Jésù pé látòní lọ, kí ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí ṣe rere ní àtòní lọ. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, ìwà ayé mi látòní lọ bẹ̀rẹ̀ sí ṣe rere. Ìwà ayé mi látòní lọ bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹ pe orúkọ Jésù dára bí tẹ́ wàṣẹ́. Ìwọ Ọlọ́run alààyè, jẹ́ kí ayé àwọn èèyàn yìí látòní lọ kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run mi ò, ní orúkọ Jésù, látòní lọ, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nígbà tágbà, Olúwa jọ̀ọ́, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí ṣe rere.
Ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tágbára, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí ṣeré ní gbogbo ọ̀nà. Ọlọ́run, gbàdúrà kó sọ fún Ọlọ́run pé Olúwa, jọ̀ọ́, jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí ṣeré lórí iṣẹ́ mi, kí n bẹ̀rẹ̀ sí ṣeré. Ẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run mi, látòní lọ, jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí ṣe ní 2019, jẹ́ kí n ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè gba ayé àwọn èèyàn yìí. Ó yá, kó ogun ọ̀run kó fààyè gbà yín. Mo gbà that God should pour the blessing upon your life, favor of God upon you in the name of Jesus. As from today, begin to prosper. I release the grace of God. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù, láti sísìn lọ, ní orúkọ Jésù, kí ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣeré lẹ́nu iṣẹ́, kẹ́ ṣeré ní gbogbo ọ̀nà, kẹ́ ṣeré ní orúkọ Jésù, kẹ́ ṣeré ní orúkọ Jésù, kẹ́ ṣeré látòní lọ, kẹ́ ṣeré ní orúkọ Jésù, kẹ́ ṣeré ní orúkọ Jésù, kẹ́ ṣeré ní orúkọ Jésù, kẹ́ ṣeré. Ó yá, ó yá, ẹ ṣeré, ẹ ṣeré, ẹ ṣeré láti sísìn lọ. Ẹ gbàdúrà látòní lọ lórúkọ Jésù, kẹ́ ṣeré. Ọwọ́ Ọlọ́run kó kàn yín, ọwọ́ agbára kó kàn yín, ọwọ́ òbùkún kó kàn yín ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo èèyàn pàápàá tẹ̀ ń gbọ́ mi, torí pé ẹ ti bọ́ Ọlọ́run dòwò pọ̀ ní orúkọ Jésù. Ó yẹ bẹ̀rẹ̀ sí ṣeré. Begin to prosper, begin to prosper, begin to prosper, begin to prosper, begin to move forward, begin to go higher in the name of Jesus. Ẹ bẹ̀rẹ̀ sí ṣeré. Gbogbo èèyàn tí ń gbọ́ mi lọ́wọ́, mo pa ní àṣẹ in the name of Jesus. Let your life begin to prosper. Let your work begin to prosper. Let the grace of overflow rest upon your life. Let the grace of overflow rest upon you today. Let the grace of overflow rest upon your work. Let the grace of overflow in the name of Jesus begin to prosper. Begin to prosper. Because you have sown in the house of God. Let begin to prosper. Begin to multiply. Ẹ bẹ̀ sí pọ̀ fún rere. Ẹ bẹ̀ sí gbóhùn rere ṣe nínú ọdún ìṣẹ́ 2019. Ó yẹ gbóhùn rere ṣe. Ẹ bẹ̀ sí gbóhùn rere ṣe. Ẹ bẹ̀ sí gbóhùn rere ṣe. Oore tẹ́ fẹ́ láti ṣe láyé, all those things that you are willing to do, that you have in your heart to do, ní orúkọ Jésù, ó yẹ bẹ̀ sí ṣe. Mo gbàdúrà, begin to prosper in the name of Jesus. I say begin to prosper. Mo pa ní àṣẹ, ẹ bẹ̀ sí ṣe rere. Aya bàbá bàbá kàfà mazondoro satayabo. Ní orúkọ Jésù, ẹ ṣe ní gbogbo ọ̀nà, ẹ ṣe lẹ́nu iṣẹ́. Ní orúkọ Jésù, ẹ ṣe ní gbogbo ọ̀nà, ẹ ṣe lẹ́nu iṣẹ́. Ní orúkọ Jésù, ẹ ṣe ní gbogbo ọ̀nà, ẹ ṣe lẹ́nu iṣẹ́. Ní orúkọ Jésù, ẹ ṣe ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù, ẹ ṣe lẹ́nu iṣẹ́. Ní orúkọ Jésù, ẹ ṣe ní gbogbo ọ̀nà. Ó yá, ẹ ṣe lẹ́nu iṣẹ́. Ó yá, ó yá, kẹ́ ẹ ṣe rere. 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 Ní orúkọ Jésù, kẹ́ ẹ ṣe rere. Mo pa ní àṣẹ, kẹ́ ẹ ṣe rere. Ní orúkọ Jésù, gbogbo ọ̀nà kẹ́ ẹ ṣe rere. Ní orúkọ Jésù, ní ayé yín kẹ́ ẹ ṣe rere. Lórí ọmọ kẹ́ ẹ ṣe rere. Ní orúkọ Jésù, kẹ́ ẹ ṣe rere. Ní orúkọ Jésù, kẹ́ ẹ ṣe rere. Ó yá, kẹ́ ẹ ṣe rere láti sísìn lọ. Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà, ohun gbogbo tẹ́ dáwọ́lé, begin to prosper and begin to move forward. I release the grace of God upon you. Begin to prosper and move forward. Begin to do great. I release a word upon your life. Begin to prosper in this very year. You will prosper. In this very year, you will prosper. In this very year, you will move forward. In this very year, you will prosper. In this very year, I say you will move forward. In the name of Jesus, I say you will move forward. Your work will move forward. In the name of Jesus. Anointing for great thing. Let it rest upon you. Anointing for great thing. Ní orúkọ Jésù, àmì òróró ọ̀tun fún ohun rere ńlá. Àmì òróró ọ̀tun ní orúkọ Jésù fún ohun ìbùkún. Àmì òróró ọ̀tun ní orúkọ Jésù fún ìgbéga. Àmì òróró ọ̀tun ní orúkọ Jésù fọwọ́ agbára rẹ̀. Àmì òróró ọ̀tun fọwọ́ ògo ìwọ Ọlọ́run. Àmì òróró ọ̀tun ní orúkọ Jésù. The Lord should pour it upon your head in the name of Jesus. Oil to prosper. Òróró láti ṣe inú ọdún yìí. Òróró láti ṣe inú ọdún yìí. Gbogbo ìdíwọ́ àti ìdènà, gbogbo ohun tó ń dí yín lọ́wọ́ lónìí, kó parẹ́ pápátá. Ohun tí ń dènà ayé yín, ní orúkọ Jésù, mo ní kó parẹ́. Ohun tó ń dí ayé yín lọ́wọ́, ní orúkọ Jésù, kó parẹ́ lọ́wọ́. Mo ní kó parẹ́. Mo ní kó parẹ́. Mo ní kó parẹ́. Mo ní kó parẹ́ ní orúkọ Jésù. Kó ògo Ọlọ́run kó ṣídìbò yín. Agbára Ọlọ́run kó ṣídìbò yín. Agbára Ọlọ́run kó ṣídìbò yín. Agbára Ọlọ́run kó ṣídìbò yín. That the glory of God to cover you, the glory of blessing, the glory of overflow in the name of Jesus. Thank you, everlasting Father. In Jesus' name we pray. As we know that we are going into fasting and prayer, starting from tomorrow, And by God's grace, I would like to, in those time, I will have prayer with you. So I will do this one shortly. But remember, during those fasting and prayer, I will send a call to you. So let us gather together to pray. I want you to get your oil. Say, "Lord, anoint my head for something great this year." I want you to begin to talk to God. What do you want God to anoint your head for? I want you to get that oil and lay it upon your head right now. Say, "Lord, ohun tí mo fẹ́ kó fàmì òróró ọ̀tun yàn mí rèé. Èmi náà fẹ́ ṣeré." Gbogbo àwọn tó ń ṣeré, you anoint their head. Orúkọ Jésù, Olúwa, fàmì òróró ọ̀tun lórí mi lọ́wọ́lọ́wọ́. Èmi náà fẹ́ rílé kọ́ láyé. Èmi náà fẹ́ donílé. Èmi náà fẹ́ di, mo fẹ́ ní ẹni tó ní, mo fẹ́ kí ọ̀nà ìbùkún mi kó la. I want to begin to pour your heart to God. The Lord God of heaven to lay his oil upon you. Olúwa, fàmì òróró ọ̀tun yan ayé àwọn èèyàn yìí. Olúwa, bá ń fàmì òróró agbára yàn wọ́n. Àmì òróró àṣeyọrí, Olúwa, bá ń dà lé wọn lórí. Ó dẹ́kẹ́ ṣe é ní ọdún yìí o. Olúwa, kí àwọn èèyàn kó ríre gbàṣẹ́ ní orúkọ Jésù. Olúwa, gbé òróró ọ̀tun lé yín lórí lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ìwọ òróró ọ̀tun láti ọ̀run wá, Olúwa, bá ń dà lé wọn lórí. Òróró tí ń fa ire sí ayé ẹni, the oil that will bring blessing and favour. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń dà lé wọn lórí. Ìwọ Ọlọ́run tó rán mi iṣẹ́, bá ń dà lé ayé àwọn èèyàn yìí lórí. Òróró ọ̀tun ńlá fohùn ọ̀tun tó fi gbó ńlá ṣe. Òróró ọ̀tun ní orúkọ Jésù, a oil from above that will release your place of fulfillment, a oil from above that your heaven will open, èyí tí ọ̀run rẹ ó ṣí sílẹ̀. Ó yá, kí Olúwa kó da òróró lé yín lórí. Òré tí kú rí tí ń sá, tí àrùn tí ń wọgbó, Olúwa kó fi dà lé yín lórí lónìí. Àkókò rẹ̀ yín ti tó. It's time for you to prosper. It's time for you to move forward. The Lord will restore what that is yours back to you. Kólúwa kó dá ohun gbogbo tó jẹ́ tiẹ̀ padà fún ọ. The Lord will release all what that is yours to you. The Lord will release the blessing and favor upon your life. Kólúwa kó gbọ́ wọlé yín lórí lónìí. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, gbogbo èèyàn that you are partner with this work, ní orúkọ Kólúwa kó darapọ̀ mọ́ yín. Ní orúkọ Jésù, kólúwa kó fi ara tù yín. Ara ò ní ní yín. Nókò pálí kálíbó sotoyaba manombre deketelebo kaba. Ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó mú ìtura sínú ayé yín. Ní orúkọ Jésù, ara ìnira kó jáde. Every pain in your life disappear. Every pain in your life disappear. Every pain in your life disappear. Every pain in your home disappear. Every pain in your life disappear. Every pain in your home disappear. May God of heaven crown the effort of you. May God of heaven crown all your effort. Kólúwa kó dé ọ ládé èrè láyé, kó dé ọ ládé ògo sẹ́. Gbogbo ẹni tí ń bá Ọlọ́run ṣiṣẹ́ lórílẹ̀ òkè yìí, àyà bàbá bàbá, kólúwa kó bá yín ṣẹ́. Ọlọ́run tó rán mi kó darapọ̀ mọ́ ayé, kó mú ìyanu jáde, kó mú ẹwà jáde. Ojú ò ní tì yín nínú ọdún yẹn, ní rá síbẹ̀ ìndàlábàbọ̀ sàtàyàbọ̀. Nínú ọdún yẹn, ní sọnù síbẹ̀. Ní orúkọ Jésù, ẹ̀ ní pòórá sínú ọdún yìí. Ẹ mú ire jáde ń bẹ. This year shall be a year of blessing, shall be your year of favour, shall be the year of glory, shall be the year of fulfillment, shall be the year of blessing over your life. You shall see the hand of God, the power of God, the glory of God, the blessing of God, the favor of God shall be your portion. I release grace, grace of God. I release grace, grace of God. Ẹnìkan ó dàbí àgbàdo ni, àgbàdo bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ gbìn. Olúwa ní pé òun ó kọ́ ọ láti gbìn. So he is going to teach you how to plant. Tó lọ́ọ́ bá sì kọ́ bí èèyàn ṣe ń gbìn láyé, you know something great will happen. He taught Jacob how to plant like a corn in the hand. Olúwa ní pé òun ó kọ́ láti gbìn, that you will know how to plant. Òun ló kọ́ Jákọ́bù. Ó kọ́ bó ṣe máa gbìn ní Lábánì, ó sì mú èso jáde rere fún ẹ. Gbọ́, Olúwa ní òun ó kọ́ àgbàdo yẹn ti wà, òun náà ó kọ́ láti gbìn. I pray that Lord should teach you and the spirit to understand it. Let God give to you. Bẹ́ẹ̀ ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa rìn tí ìyanu yẹn á fi ṣẹlẹ̀ ní orúkọ Jésù, kó ló wá fi yé yín. Ojú ò ní tì yín o. The Lord Jehovah God lift you up. The Lord Jehovah God favour you. The Lord Jehovah God do something great for you. Do something new in your life. Go in this blessing.
I release grace and power of God upon your life. I release grace and the power of God upon your home. I release grace and the power of God upon your desire in the name of Jesus. As you lift our voice to God, in any area that you have been crying before the Lord, in any area that you are still believing, I pray, let this God answer you. My Father, answer them in a place of miracle, answer them in the place of glory, answer them to fulfill the desires of the heart, answer them to rebuke every devourer of their life. In the name of Jesus, may you see the power of God. May God of heaven do that thing for you. May God of heaven fulfill the desires of your heart. May God of heaven open the doors for you. In the name of Jesus. Kí ìyanu yín kó bẹ̀rẹ̀ sẹ́. Ọwọ́ Ọlọ́run kó kàn yín o. Ọwọ́ ẹni ibi kó kúrò nú ayé yín. Ọwọ́ òṣì kó kúrò nú ayé yín. Ọwọ́ ẹ̀gàn kó kúrò nú ayé yín. Ọwọ́ ìdádúró kó kúrò nú ayé yín. Kẹ́ ẹ gbé ayé ṣeré. Kẹ́ ẹ gbé ayé ṣeré. Ẹ ní jìyà. Ojú ò ní tì yín. Ẹ̀gàn dópin o. Ní orúkọ Jésù, làálàá àti ìdààmú yín dópin. Rí kàtàyàbá lúdàkà fèlòsàlìà wà ìlà káfíńtì kòsítólìà. Mo gbàdúrà fún yín. Ọba tí ń gbórí ẹni sókè kó gbórí yín sókè. Ó yẹ lọ gba ìbùkún yìí. Ìbùkún ọdún yìí kó jẹ́ titi yín. The blessing this year shall be your portion. The blessing of overflow, the blessing of overflow, let it be your portion as on today. Go in this grace of God. Go in this power of God. It shall be well with you. Thank our righteous Father. Thank our holy God. In Jesus' name we pray. Amen. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Just put in mind that the prayer continue by God's grace during the time of fasting and prayer. I'm going to make a call again. And also, I want to come more so we can lift our voice to God as we have this mind láti bá Ọlọ́run dòpọ̀, to partner with work of God on this prayer line. And I pray that Lord Jehovah God will partner with us. And also, what I encourage us, well, let us do our best. I know many of us will say we are partner, but let us do our part to be a real partner. Hallelujah. It's what God has laid upon your heart. You can do. You can't do more than what you have. That's what I know. That you can't do more than what you have. You can't do more than what you don't have. It's what you have you will do. But that's why I'm praying the blessing of God upon your life. Mo fi ń gbàdúrà kí Ọlọ́run kó yá àbùkún lù yín, kí Ọlọ́run kó sì gbé orí yín sókè. Gbogbo ẹ̀ torí pé ẹ ti ẹ̀ pinnu eléyìí, torí pé ẹ rò láàrin àwọn èèyàn, ẹ̀yin sọ pé ẹ fẹ́ yàtọ̀, pé ẹ fẹ́ bọ́ Ọlọ́run ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run Ísírẹ́lì, ó yá fi agbára rẹ̀ hàn lórí ayé wọn. Tó yẹ pé ìwọ ni Ọlọ́run tó sọ pé kí n ṣiṣẹ́ yìí o, tó yẹ pé ìwọ ló gbéṣẹ́, tó yẹ pé lóòtítọ́ ni ìwọ Ọlọ́run sọ pé iṣẹ́ yìí ni iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ láyé. Gbogbo àwọn tó nípa àwọn darapọ̀ mọ́ iṣẹ́ yìí pẹ̀lú mi pé kó má bàjẹ́, pé kó má lọlẹ̀, ní orúkọ Jésù, ó yá jẹ́ kán rí agbára rẹ̀, ìwọ Ọlọ́run. Ẹ pé ìwọ ni Ọlọ́run òtítọ́ tó dá ayé àtọ̀run ló sọ̀rọ̀ yìí jáde pé mi ì níṣẹ́ láyé pélé mo ní rèé. Gbogbo àwọn èèyàn tó darapọ̀ mọ́ṣẹ́ tó pè níṣẹ́ mi láyé, ní orúkọ Jésù, jẹ́ kán rí ìyanu yìí, jẹ́ kán rí agbára yìí. Fìdí ọ̀rọ̀ agbára yìí múlẹ̀, fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ lórí ayé wọn. Jẹ́ kán mọ̀, jẹ́ kán rí ọwọ́ agbára, jẹ́ kán rí ọwọ́ ìbùkún. Dá wọn lóhùn níbi ààyè ńlá, dá wọn lóhùn níbi ààyè ńlá tó bá ti kì ọ́. Olúwa, dáhùn. Wọ́n ṣe ń gbìn kán ká ní ọ̀pọ̀lọpọ̀. Bá ń ṣe lè fún wọn torí ọ̀rọ̀ rẹ, bá ń ṣe dé torí orúkọ rẹ, bá ń ṣe lè torí májẹ̀mú rẹ. Ògo á sì jẹ́ tiẹ̀. And I will return all the glory and the honour back to you. Gbogbo ògo yóò sì jẹ́ tiwọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. So let us put in mind during this fasting and prayer that we also going to have our section, and Lord Jehovah God will bless us in Jesus' name. And also I appreciate you. Thank you very much for your love and for your spirit to be partaker in this vineyard. And I pray that Jehovah God, you can choose to do something else. You can choose to go anywhere, but you say no. Let me partner with work of God here. And I pray that Jehovah God will partner with you in every areas of your life. In Jesus' name. Thank you very much. And also Happy New Year. Let's share the grace together. But the grace of Lord Jesus Christ, the love of God, and His fellowship, Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all days of our life, and shall dwell in the house of the Lord forever and ever. Amen. Hallelujah.
Hallelujah. Stay blessed. God bless you. Bye.